Orí kẹrin ìwé ìtàn àkàgbádùn Àdìtú Olódùmarè èyí tí olóògbé D.O. Fágúnwà kọ. Orúkọ mi ni Olúbísí Òjó. Àdìtú Olódùmarè di èrò inú igbó. Kò sí owó fífi jẹun mọ́ fún ìdílé Òbírí Ayé. Owó tí wọ́n gbà ní ìlú Ìfẹ̀yìntì tán, kò sí ibi tí tọkọtaya yìí lè ki ọwọ́ bọ̀ mọ́. Ọmọ kan ṣoṣo tí wọ́n bí kò rí nǹkan jẹ, kò rí aṣọ wọ̀, kò lè bá ẹgbẹ́ rẹ̀ lọ sí òde. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Àdìtú pinnu láti jáde ní ìlú Ìlákọ̀ṣẹ́. Lọ́sàn-án ọjọ́ kan báyìí, ó ké sí bàbá rẹ̀, ó ní, "Bàbá mi, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún bíbí tí ẹ bí mi. Láì ṣe àní-àní, bí ó bá jẹ́ báyìí ni ẹ wà tẹ́lẹ̀, ẹ kò bá ti ní èrò pé kí ẹ bí mi. Ẹ kò bá tilẹ̀ lè tó ẹni tí ń ní obìnrin. Ṣùgbọ́n àyípadà ti dé. Ó di òwúrọ̀ àná tí mo ti fi ẹnu mi ba oúnjẹ mọ́. Ṣùgbọ́n n kò rí kí ẹ̀yin pàápàá jẹun, n kò sì rí kí ìyá mi bu òkèlè. Nítorí náà, mo fẹ́ láti jáde kúrò ní àárín ìlú kí n fi orí lé ibikíbi tí mo bá rí. Bóyá bí èmi bá lọ, ẹ̀yin àti ìyá mi lè rí ọ̀nà àti máa tọ́jú ara yín. Ó dìgbà o, bàbá mi. Bí Ọlọ́run bá wí pé mo tún máa rí yín, á jẹ́ pé n ó rí yín. Ṣùgbọ́n bí Ẹlẹ́dàá bá pé òní ni àrímọ́, a ó máa pàdé ní òde ọ̀run." Bàbá Àdìtú fèsì sí ọ̀rọ̀ yìí, ó ní, "Ọmọ mi Àdìtú, níbo lo mọ̀ tí o bá lọ? A kò ní ará ilé kan ní ìdálẹ̀ tí ó jẹ́ olówó tí o lè tọ̀ lọ. A kò ní iye kankan tí ó ṣe pàtàkì tí o lè lọ jókòó tì. Bí ìyá rẹ bá lọ gbọ́ nǹkan tí o wí, ó máa kú sí ọ lọ́rùn ni, nítorí lóòótọ́ a kò lówó, ṣùgbọ́n a ní ọ. Ìwọ ni owó wa, ìwọ ni oko wa, ìwọ ni ilé wa, ìwọ yìí nìkan ju gbogbo ohun àlùmọ́nì ẹlòmíràn lọ. Èmi pàápàá ti ń pa èrò àti padà lọ sí ìlú Ìfẹ̀yìntì, bóyá mo lè rí owó yá kí a fi máa jẹun. Jọ̀wọ́, jókòó, ọmọ mi." Ṣùgbọ́n Àdìtú ti pinnu lọ́kàn rẹ̀ pé òun ní láti lọ dandan. Kò wí nǹkan kan fún ìyá rẹ̀. Lọ́nà kìíní, ìyá rẹ̀ yára bọ́ sí òde nígbà tí ó fi ń sọ̀rọ̀ fún bàbá rẹ̀. Lọ́nà kejì, kò tilẹ̀ fẹ́ sọ fún un. Ó ní bí òun bá jẹ́ kí ìyá òun gbọ́, yóò dì mọ́ ọn ni. Ẹkún ni yóò sì máa sun, nítorí obìnrin a máa fi omi ojú ba ọ̀rọ̀ pàtàkì jẹ́. Ìgbà tí bàbá rẹ̀ rí i pé kò gbọ́, ó fún un ní àdá kan, ó fún un ní sílè kan àbọ̀, ó kí i pé ó dìgbóṣe, ó sì súré fún un. Ó wọlé, ó bẹ̀rẹ̀ sí í da omi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Àdìtú bá jáde, ó lọ sí ọjà. Ó ra ìwọ̀ apẹja, ó ra iyọ̀ púpọ̀, ó sì ra ìṣáná tó ilé mẹ́fà dáadáa. Àti ọjà ló ti ki orí bọ inú igbó tí ó ń lọ ní òun nìkan pẹ̀lú ebi nínú, láìsí tilẹ̀ mọ òpin ìrìnàjò òun. Ìgbà tí ó rìn tó wákàtí 2, ó já sí ojú ọ̀nà oko kan. Ó rí ọ̀gẹ̀dẹ̀ pupa méjì ní ibẹ̀ tí wọ́n tóbi dáadáa, ewé bò wọ́n lórí. Ẹnìkan tí ń ti oko bọ̀ ló sọ̀kalẹ̀ níbẹ̀ tí ó tú ẹrù rẹ̀. Nígbà tí ó tún máa gbé ẹrù ni kò rí àwọn ọ̀gẹ̀dẹ̀ náà nítorí ewé bò wọ́n mọ́lẹ̀. Àdìtú kó méjèèjì, ó jẹ ọ̀kan lọ́jọ́ náà, ó fi èkejì pamọ́. Ìgbà tí ó tún ti kúrò lójú ọ̀nà yìí náà ni ó tún ti ki orí bọ inú igbó tí ó ń lọ. Ó rìn títí ilẹ̀ fi ṣú lójú ọ̀nà. Ó rìn títí ilẹ̀ fi ṣú lọ́jọ́ náà. Ìgbà tí ilẹ̀ ṣú pátápátá, ó dúró, ó wá ìgọ́ igi kan, ó sùn síbẹ̀. Lọ́jọ́ kejì, ó fi orí lé inú igbó, ó ń bá ìrìn rẹ̀ lọ. Ó jẹ ọ̀gẹ̀dẹ̀ kan tí ó kù, ṣùgbọ́n ó jẹ ọ̀gẹ̀dẹ̀ yìí kò pẹ́ tí ó dé ìdí igi òro kan tí ó rí ọ̀pọ̀lọpọ̀ èso tí ó wọ́ sílẹ̀. Ó kó díẹ̀ nínú àwọn òro wọ̀nyí, òun ló sì ń jẹ títí ilẹ̀ tún fi ń ṣú lọ. Ní àkókò yìí, ó wà ní àárín inú aginjù gan-an ni. Kò sí ọmọ ènìyàn tí ó dé ibẹ̀ rí. Gbogbo agbègbè jẹ́ igi àti ìtàkùn. Ó kún fún agbe àti àlùkò, àparò àti àdàbà, èkúté àti ọ̀kẹ́rẹ́, ẹranko ńlá àti kékeré. Gbogbo agbègbè dúdú kíjọkíjọ àti rí ojú ọ̀run ṣòro. Igbó náà pọ̀ gidigidi. Àdìtú Olódùmarè tún sùn sí ìgọ́ igi kan nígbà tí ilẹ̀ ṣú.
Lọ́jọ́ kẹta wàyí o, ó pinnu àti wá ibì kan tí yóò fi ṣe ibùgbé láàrin igbó ńlá yìí. Ó rìn títí ó dé ibi odò kan báyìí tí ń ṣàn láti orí àpáta. Apá òkè odò yìí kí ó tó di pé ènìyàn dé odò gan jẹ́ ilẹ̀ títẹ́jú. Ibí yìí ni Àdìtú wá àyè sí tí ó fi ṣe ibùgbé. Nísinsìnyí ó sọ ara rẹ̀ di èrò inú igbó. Ó sọ ìrètí àti lọ sí àárín ìlú nù. Ijó àárín ìlú kò jẹ́ nǹkan fún un. Ìlù àárín ìlú kò ní ipò lọ́kàn rẹ̀. Ó di alábàágbé ọ̀bọ orí igi, alájọrin ejò nínú igbó, ọ̀rẹ́ àdàbà àti òrìrì. Kinní kan ni, ọkàn Àdìtú kò bàjẹ́ mọ́. Kàkà bẹ́ẹ̀, ó wọ inú igbó, ó bẹ̀rẹ̀ sí í dẹ ẹ̀bìtì kiri. Ó dẹ mẹ́fà dáadáa kí ilẹ̀ tó ṣú. Ìgbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, ẹ̀bìtì mẹ́ta ti pa èkúté mẹ́ta. Àwọn èkúté wọ̀nyí ni Àdìtú fi ń ṣe oúnjẹ àárọ̀. Ó mú èkúté kúrò, ó tún ẹ̀bìtì dẹ. Òun náà tún lọ, ó dẹ ẹ̀bìtì mẹ́fà sí i. Ẹ̀bìtì wá di 12. Ìgbà tí ó lọ wo àwọn wọ̀nyí ní ìrọ̀lẹ́, mẹ́rin ti ré, wọ́n pa ọ̀kẹ́rẹ́ kọ̀ọ̀kan. Báyìí ṣáà ni Àdìtú bẹ̀rẹ̀ sí bá ìgbésí ayé rẹ̀ lọ, tí ó ń pa èkúté, pa ọ̀kẹ́rẹ́ nínú igbó kiri. Ọjọ́ kejì tí ó dé ibùdó rẹ̀ yìí ló mọ̀ pé inú ìjàmbá pátápátá ni òun wà. Ó di ọ̀sán ọjọ́ náà ni ló bá dédé gbọ́ tí kìnìún kan ń bú ní apá iwájú rẹ̀, tí ọ̀kan tún ń bú lẹ́yìn, tí ó sì dàbí ẹni pé bí wọ́n ti ń bú ni wọ́n ń túbọ̀ sún mọ́ ara wọn. Àdìtú Olódùmarè gun orí igi lọ, ó dákẹ́ nigínigín nírètí pé òun ò rí kí kìnìún kan kọjá. Ṣùgbọ́n dípò kìnìún, ẹkùn ló rí. Ẹkùn rìn síwá, ó rìn sẹ́yìn, ó bá ti ara rẹ̀ lọ. Ibi tí ó wà yìí jẹ́ ibi tí ó ti lè rí inú omi kedere. Ìgbà tí ó kọ́ wo inú omi, ó rí ogúnlọ́gọ̀ àwọn ẹja. Ìgbà tí ó wò ó lẹ́ẹ̀kejì, ó rí ọ̀kẹ́ àìmọye àwọn ọ̀nì tí wọ́n ń rìn kiri nínú omi. Onírúurú ni gbogbo wọn. Ẹnu òmíràn gùn, ó rí ṣoṣoro, tí òmíràn kò gùn tó bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ní eyín tí ó nípọn, tí ó mú bérebére bí abẹ. Gbogbo wọn ni wọ́n sì ń wá sí òkè omi, tí wọ́n ń gbé imú sókè, tí wọ́n ń la ẹnu haha. Àdìtú jókòó sí orí igi títí ilẹ̀ fi ṣú. Ìgbà tí ilẹ̀ ṣú, ó sọ̀kalẹ̀, ó jẹ ọ̀kẹ́rẹ́ díẹ̀, ó sì jẹ ìgbín tí ó rí he. Ó jẹun tán, ó mu omi, ó mu omi tán, ó fi ẹ̀yìn lélẹ̀, ó pa ojú dé, oorun mú un lọ. Kí ó tó jí ní ijọ́ kejì, oòrùn ti ta. Kò bá tilẹ̀ tí ì jí bí kò ṣe nǹkan kan tí ó dédé dúró sí igbáyà rẹ̀ teleku. Ó wúwo rinrin. Ìgbà tí Àdìtú la ojú báyìí, kí ló máa rí? Ejò ló ká jọ sí igbáyà rẹ̀, erè sì ni. Oorun tí Àdìtú sùn wọ̀ ọ́ lára púpọ̀, gbogbo wàhálà tí ó sì ti ṣe mú kí ó rẹ̀ púpọ̀. Kò pa ara dà rárá, erè ṣe bí òkú igi ni. Ìgbà tí ó sì fà tí ó kájọ lé ní igbáyà tí ara rẹ̀ gbóná mọ́ dáadáa, ó kúkú túbọ̀ rọra jókòó ní tirẹ̀ ni. Kì í ṣe gbogbo ejò náà ní igbáyà Àdìtú gbà, apá kan ara rẹ̀ wà ní ilẹ̀. Ìgbà tí ó jí tí ó rí ejò yìí, kò mọ ohun tí òun lè ṣe. Ejò ká bí òkìtì ọ̀gàn sí igbáyà. Ó yọ orí jáde, ó ń wo gbogbo agbègbè, bẹ́ẹ̀ ló ń yọ ahọ́n lẹ́nu béèrè. Àdìtú rọra mú ara dúró nigínigín nírètí pé ìgbà tí ó bá ṣe díẹ̀, ejò yìí yóò lọ. Ṣùgbọ́n kàkà kí ó sàn lára ìyá àjẹ́, ó ń fi ọmọ rẹ̀ bí obìnrin. Ẹyẹ ń yí lu ẹyẹ, dípò kí ejò lọ, ṣe ló túbọ̀ ń ká ìrù rẹ̀ tí ó ń sàn sílẹ̀ lé orí igbáyà Àdìtú tí ẹrù wọ̀ ọ́ mọ́lẹ̀ tìntìn. Ìgbà tí ó ṣe, ara Àdìtú kò gbà á mọ́. Ẹrù erè yìí máa pa á kú. Ó bá pinnu láti paradà. Ẹ̀ẹ̀kan wúyà tí ó dìde, ejò túká, ó bẹ̀rẹ̀ sí í wọ́ ní ilẹ̀ kiri. Rírí tí ó rí Àdìtú, ó gbéra kúrò ní ilẹ̀, ó na ọrùn síwájú. A kò ní rí jù báyìí lọ fún tòní. Orúkọ mi ni Olúbísí Òjó. A ó máa tẹ̀síwájú ní ìgbà mìíràn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, Olúọmọolú Media Concept, Twitter wa, Olú Media Concept, Instagram page wa, Olúọmọolú Media Concept, àti Facebook wa, Olúọmọolú Media Concept. Ó dìgbà kan náà.